Bó bá ṣe jẹ́.
Ìyábọ̀ Ọbànjọ́ kọ̀yìn sí APC, ó lóun ò ṣègbè mọ́. Sẹ́nitọ́ Ìyábọ̀ Ọbànjọ́ Bello, tí í ṣe ọmọ bíbí ààrẹ ilé wa tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti dágbére fún ẹgbẹ́ òṣèlú rẹ̀, All Progressives Congress, APC, nípìnlẹ̀ Ògùn. Ó lóun ò ṣẹgbẹ́ náà mọ́ nítorí ẹgbẹ́ tí kò pọ́nyàn lé, tí àjọṣe òun àti wọn kò sì lè wọ̀ rárá ni. Ọbásanjọ́ sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú lẹ́tà kan tó kọ sí alága ẹgbẹ́ òṣèlú náà nípìnlẹ̀ Ògùn, Olóyè Yẹmi Sanusi, lọ́gbọ̀n ọjọ́ oṣù karùn-ún ọdún 2026, èyí tí ẹ̀dà rẹ̀ ti ń lọ yíká lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 8 oṣù kẹfà ọdún yìí. Ìyábọ̀, tó ti fìgbà kan ṣojú àwọn èèyàn àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, sọ nínú lẹ́tà náà pé àkọ́kọ́ ohun tó ń bí òun nínú sí APC ní ọ̀nà awúrúju àti àìtẹ̀lé òfin tí wọ́n gbé ọ̀rọ̀ yíyan ọmọ oyè tí yóò díje fúnpọ̀ gómìnà ẹgbẹ́ gbà. Ó ní bí wọ́n ṣe yọ Sẹ́nitọ́ Solomon Ọlámilẹ́kan Adéọlá gẹ́gẹ́ bí ẹni tẹ́gbẹ́ fà kalẹ̀ kò bófin mu, ìwà màgòmágó sì ni, nítorí ohun tí òfin ẹgbẹ́ àti àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission, INEC, sọ ni pé kí gbogbo àwọn tó bá fẹ́ díje lọ figagbága lójútáyé. Bó bá sì jẹ́ ìlànà ká panupọ̀ fa ẹnìkan kalẹ̀ ni wọ́n fẹ́ lò, èyí tí wọ́n ń pè ní consensus, gbogbo àwọn tí wọ́n fẹ́ dupò ọ̀hún ní láti wà níkàlẹ̀ kí wọ́n sì jọ sọ̀rọ̀ nítùnbí ìnùdí, kí wọ́n sì jọ gbà láti fa ẹnìkan kalẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, kí wọ́n kọjá sórí pápá láti lo ìlànà gbangba làṣà ìtani. Ọmọ Ọbásanjọ́ ní kò sí èyí tí ẹgbẹ́ APC múlò nínú ìlànà méjèèjì yìí. Wọn kò sọ fóun pé wọ́n fẹ́ panupọ̀ fa Yáyì kalẹ̀, wọn ò sì jẹ́ káwọn alátìlẹyìn òun gbogbo wọlé sí ibùdó ètò ìdìbò abẹ́lé lọ́jọ́ tí wọ́n kéde Yáyì gẹ́gẹ́ bí ẹni tí yóò díje fúnpò gómìnà. Bẹ́ẹ̀ ni wọn kò bá àwọn alára sọ tẹ́lẹ̀ tí wọ́n fi gbé Solomon Adéọlá kárí gbogbo àwọn tí wọ́n fẹ́ díje dupò. Pẹ̀lú ẹ̀ náà, obìnrin tó ti gboyè ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ nípa àjàkálẹ̀ àrùn lamẹ́ríkà yìí sọ pé pẹ̀lú gbogbo nǹkan tó ń bíyàn nínú tó ń ṣẹlẹ̀ yìí, síbẹ̀ òun sì fọwọ́ wọnú, nítorí òun gbàgbọ́ pé ẹgbẹ́ sì ṣe pàtàkì ju ẹnikẹ́ni lọ, ìṣọ̀kan ẹgbẹ́ sì ṣe kókó. Ìdí sì nìyí tóun fi kí Yáyì kú oríire nígbà tí wọ́n yàn án, bó tilẹ̀ jẹ́ pé inú òun kò dùn sí bí ètò náà ṣe lọ. Ó ní lóòótọ́ ni Yáyì ṣàbẹ̀wò sọ́dọ̀ òun, tó sì bá òun àtàwọn alátìlẹyìn òun sọ̀rọ̀ pé káwọn gbàgbé ọ̀rọ̀ àná, káwọn jọ kọ́mọ lùbọ́ kí nǹkan lè ṣẹnure fún tọ̀túntòsì lásìkò ìdìbò gbogbogbò. Ó láwọn èèyàn òun sì bá Yáyì sọ̀rọ̀, wọ́n sọ nǹkan mẹ́ta gbòógì táwọn ń fẹ́ látọ̀dọ̀ rẹ̀ àti látọ̀dọ̀ ẹgbẹ́ fún un, bó tilẹ̀ jẹ́ pé àwọn ò kàn án nípa fún un o. Ó sì lóun gbọ́, òun gbà. Kódà fúnra rẹ̀ ló ṣèlérí pé ọ̀sẹ̀ kan péré ni kí wọ́n fi mú sùúrù fóun, òun yóò ṣe nǹkan tí wọ́n fẹ́. Àmọ́ látìgbà náà, kò sẹ́ni tó tún gbúròó eégún tó ń jẹ́ Àjíkẹ́ Yáyì nígbàlẹ̀ mọ́. Ọ̀rọ̀ náà sì ti di oṣù 2 báyìí tí Yáyì àti ẹgbẹ́ kò ṣe bí ẹni rí àwọn. Ọmọ Ọbásanjọ́ tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná fẹ́tò ìlera nípìnlẹ̀ Ògùn wàá sọ pé èyí kàn jẹ́ àpẹẹrẹ kan péré nínú gbogbo oríṣiríṣi ìwọ̀sí, àìkánisí àti ìbálò tí kò báradé tó ṣẹlẹ̀ sóun àtàwọn alátìlẹyìn òun nínú ẹgbẹ́ APC Ògùn. Nítorí bẹ́ẹ̀, láti àsìkò yìí lọ, òun ò ṣẹgbẹ́ APC mọ́ o. Òun àtàwọn alátìlẹyìn òun làwọn sì jọ ń kúrò nínú ẹgbẹ́ náà. Báyìí ni Ìyábọ̀ Ọbásanjọ́ sọ.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó.